Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pè tànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ mọ̀. Ó yá, ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kékulé kó lọ́rùn fún ẹbí o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá, ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó.
Ẹ bá wa pín, a fẹ́ tètè bẹ̀rẹ̀.
Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má jiyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wò bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan. Oṣù Yorùbá nation, ilé ti yá, ti yá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdúgbò gbọ́ kó lọ kó bẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti Ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá o, Iléyá. Bí a kò bá mọ bí tá mi lọ, ṣe bó yẹ ká padà sílé, ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká tètè gbómi lákàná. Kí ni ká ti ṣèyí sí? Ẹ dákun, kí ni ká ti gbọ́? Ọmọ ẹlẹ́ran tó ń wá kísà, ọmọ aláṣọ tó ń wé àmì, ọmọ aláṣọ tó ń wá kísà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ gígùn, owó ọkọ̀ ò ṣe é sọ, ohun gbogbo ló gbówó lè rí. Ìṣẹ́jú akàn, Iléyá o, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá o, Iléyá. Bí a kò bá mọ bí tí a mi lọ, ó yẹ ká padà sílé, ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ gbómi làkàná. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà ni mò ń jẹ́, èmi náà ní Ọmọlúkà yín, kò pé méjì. Mo kí gbogbo yín o. Yorùbá bọ̀, ó ní bí ò bá nídìí, obìnrin èyí jẹ́ kúmólú. Tí ò bá nídìí, ẹ kúkú ní dédé rí mi. Tí mi ò bá ní tí mo fẹ́ sọ, màá jókòó, màá máa ṣeré mi, màá máa wo bọ́ọ̀lù. Mo ń fi àsìkò yìí, mo fi mú special program yìí wá torí ọ̀kan nínú àwọn ọmọ Yorùbá tí mo gbàgbọ́ ní òyìnbó jẹ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n tó dàbẹ́ ni wípé ó ń ṣàkó lọ. Mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi pè é, kí n fi rán létí, kí n fi ṣí létí inú. I don't bloody care about who you are. Ẹ mọ̀ náà, mo máa ń sọ ní gbogbo ìgbà, always, a man is born to die only once. I remember once in my dear state, former governor ó ṣaláìsí, wọ́n wá charter private jet pé kó gbé wá láti Èkó, kó gbé wá sákùrẹ́. Wọ́n ní plane yẹn tó wá já, wọ́n gbé òkú yẹn sínú plane, plane yẹn wá já, ó wá jóná, something like that. Ẹnìkan wá ló kú lẹ́ẹ̀mejì. Mo ní, "You lied." Ẹ bá gbé òkú yẹn kẹ́ ẹ sún nínú iná kó jókòó dèrú, it doesn't know anything. Ó ti kú, ó ti lọ nìyẹn. A man is born to die only once. Ẹ̀ẹ̀kan lèèyàn ń kú, kì í kú lẹ́ẹ̀mejì. And so therefore, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé wádìí òtítọ́, mọ òtítọ́, jẹ́ kó òtítọ́ kó sọ ẹ́ dòmìnira. And Yorùbá wá ní tó bá sòótọ́, wàá kú, bó o dẹ̀ sòótọ́, ikú á pa ẹ́. It is better for you to sòótọ́ kó o lè rí àánú lọ́dọ̀ Ọlọ́run, kó o lè rójú rere Ọlọ́run tó bá tiẹ̀ wá kú. Because if you don't believe there is God or there is heaven, èmi believe pé Ọlọ́run wà, ọ̀run dẹ̀ wà. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí Ọmọlúkà tí mo fẹ́ sọ. Ẹni tí mo dẹ̀ torí ẹ̀ wá, mo fẹ́ kí gbogbo yín reason pẹ̀lú mi, kẹ́ má ròyìn pé bóyá ọ̀rọ̀ ẹ̀tanú ni mo torí ẹ̀ fi wá rárá. Ibi tí wèrè bá ti ń sọ ọ̀rọ̀, ọlọ́gbọ́n tó jẹ́ ọlọ́gbọ́n a máa múlò ń bẹ̀. Ẹ wò mí gẹ́gẹ́ bí wèrè ń sìn yìí o. Mo fẹ́ sọ̀rọ̀ wèrè mi síta. Ẹ̀yin ọlọ́gbọ́n tẹ́ ẹ̀ ń gbọ́ mi, ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ múlò ń bẹ̀, because ibi tí ọ̀rọ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ kò ní dáa kó dé level kan káwa tá a jọjọ́ ọmọ Yorùbá káwa kọjú ìjà síra wa, kọ́rọ̀ wá dàbí ọ̀rọ̀ di South Sudan tàbí kó wá dàbí ti Somali. Ẹni tí ò dẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀, Ẹ máa pariwo pé ẹ wo tó ṣẹlẹ̀ ní South Sudan, ẹ wo tó ṣẹlẹ̀ ní Somalia. Irọ́ lẹ̀ ń pa. Ẹ béèrè délẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Tẹ́ ẹ bá wádìí, tẹ́ ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀, ihun tí ẹ̀yin ọmọ Yorùbá ń roko sí yìí, òun ló bí tó ṣẹlẹ̀ níbẹ̀. Kí àwọn kan forí jìyà, kán fọrùn ṣe, kán jẹ ìyà yẹn, kán wá ja ìjà. At the end of the day, orílẹ̀-èdè yẹn bọ́ sí wọn lọ́wọ́. Ẹ̀yin tí ẹ jẹ́ pé yín gangan lè wá dúró, tẹ́ gbógun tì wá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ́ ní kò sí tó jẹ́ Yorùbá nation, kẹ́ wá dé, kẹ́ wá jẹ́ ìyẹn lẹ́wà lẹ́fẹ́ máa jẹ gàba, ẹ̀yin lẹ́fẹ́ ṣe olórí. Kò sígbà tá à ní kọjú ìbọn síra wa, á para wa dáadáa ni. Tẹ́ ẹ bá lọ wádìí láwọn country wọ̀nyẹn, mọ̀ pé tó ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn. Òun ló fa ogun abẹ́lé tí gbogbo wọn ń bára wọn jà dọ̀la tí wọn ò fi rójútu ara wọn. A fẹ́ kí yẹn ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá yìí, because ilẹ̀ Yorùbá, ilẹ̀ tọ́lọ́run yànfẹ́ ni, ilẹ̀ tọ́lọ́run ti fún àwọn èèyàn. Kò sí line tí ọmọ Yorùbá bá gbà, ẹ rí i pé ó máa ń ṣe perfectly ni, ó máa ṣiṣẹ́ yẹn tó jẹ́ pé inú ẹ̀kan máa máa dùn ní. Bó jẹ́ engineer lọmọ Yorùbá yẹn ń ṣe, ẹ rí i pé ó máa good ní ìdí ẹ̀ ni. Bó jẹ́ medical doctor, bó jẹ́ teacher, bó jẹ́ àwọn tó ń ṣeré oríta, anything name it, ó máa máa ṣe perfectly tó máa dáa ni. Ọlọ́run ló fi jogún fún ìran Yorùbá, kì í ṣe mímọ̀ ṣe wa. Ìdí nìyẹn tí mo ṣe mú ìbéèrè mi wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ máa bá mi pín ètò yìí kó lè débi tó yẹ kó dé. Èmi mọ̀, either direct or indirectly, gbogbo àwọn tá à ń sọ wọ̀nyí, wọ́n ń wo fídíò, wọ́n dẹ̀ gbọ́n tọmọlúkà ń sọ, wọ́n á ní idiot yẹn tún ti dé. My yeah, it is true, I may be idiot, but I will tell you the truth, and I'm very sure that the truth will certainly prevail. Now listen to me, Ọ̀ṣínbàjò, Yẹmí Ọ̀ṣínbàjò, ìwọ torí ẹ gangan ni mo ṣe wá lé ní ọ̀nkú wa. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé, are you a man of God or are you the opposite? Because if you are not a man of God, you definitely be a man of evil. Yẹmí Ọ̀ṣínbàjò, èmi ò wá béèrè lọ́wọ́ ẹ bóyá sọmọ Yorùbá ni ẹ́. Èmi gbàgbọ́, mo dẹ̀ mọ̀ dájú pé ọmọ Yorùbá ni ẹ́. I believe it that ọmọ Yorùbá ni ẹ́. Ṣùgbọ́n kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí ipò position tó jẹ́ kí o kọjú ikún tàbí kó o kọ etí ikún tàbí kó o di ojú ẹ sí àwọn ìran ẹ tí ìyà ń jẹ, tí wọ́n dẹ̀ ń parun lọ? Yẹmí Ọ̀ṣínbàjò, mo wo ọ̀rọ̀ ẹ títí tí Ọ̀ṣínbàjò mo ń bọ̀.
Power off.
Mo wo ọ̀rọ̀ ẹ, mo ní láti máa béèrè lọ́wọ́ ara mi pé ẹ jọ̀ọ́, ṣé ìgbàgbọ́ gan ṣì wà láyé? You can say, my people, ọ̀rọ̀ Bíbélì ló ń ṣe báyìí. Ó ní tí èmi bá tiẹ̀ padà wá, ṣé mo lè bá ìgbàgbọ́ láyé mọ́ bí? Because ìwà àti ìṣe àwọn tó pera wọn ní onígbàgbọ́, tó tiẹ̀ tún wá pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá wo situation of this, ẹ discover wípé wọ́n ti bà ìgbàgbọ́ jẹ́ fọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn. A lot of people are not even interested in going to church again. Ọ̀pọ̀lọpọ̀ ní church lílọ tiẹ̀ tí wá sún, tí wọ́n ti determine pé èmi ò tiẹ̀ ní church lọ mọ́, nítorí àwọn ìwà àti ìgbésẹ̀ yín. Tí wọ́n bá kó 100 pastor jọ lẹ́ni, ẹnìkan pè mí, ó ní Ọmọlúkà, ó judge ni. Mo ní, "Don't tell me mi ò judge. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́wọ́, but tí tèmi rí lèmi sọ." Bọ́n bá kó pásítọ̀ tó wà nílẹ̀ lẹ́ni, tó bá kó 100 sílẹ̀, agbára kákàlẹ̀ fi lè yọ márùn-ún tàbí 10 tá jẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé lótìtọ́ àti òdodo Ọlọ́run bá ṣiṣẹ́. Gbogbo àwọn tó kù, 419 ni wọ́n. Ó lè pọ́nbélé ní gbogbo wọn. Ó lè ebilende pásítọ̀, àwọn pásítọ̀ business tó fi pásítọ̀ tó fi ṣe business, àwọn òun ló pọ̀ jù nù wọn. Mi ò torí ti yín wá, Ọ̀ṣínbàjò ni mo bá wá. Ìbá tiẹ̀ dùn, ìbá dáa tó bá jẹ́ pé Ọ̀ṣínbàjò ò declare fáwọn èèyàn ní pé pastor lòun, tó arrested a senior pastor ní Redeem. Ṣé ìjọ Ọlọ́run ní Redeem? Ẹ̀yin Redeem member, I'm sorry to say this, ṣé Ọlọ́run ló ní Redeem ṣá, àbẹ́ èèyàn? Ṣé Ọlọ́run wà ń bẹ̀ ṣá? Ṣé ẹ ní ìbẹ̀rù Ọlọ́run níbẹ̀ ṣá? Do you even believe in God? Do you believe in the word of God that says you should love your neighbor as you love yourself? Ẹ̀yin ọmọ Redeem, tẹ́ jẹ́ ọmọ Redeem Christian Church of God, mo ń béèrè lọ́wọ́ yín, ṣé lóòótọ́ ṣé Ọlọ́run tiẹ̀ wà nínú ìjọ yìí lóòótọ́ àti òdodo? Ṣé ẹ bẹ̀rù Ọlọ́run? Ṣé ẹ gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run ṣá?
Yorùbá ní ẹṣin iwájú ní tẹ̀yìn ń wò sáré o. Mi ò wá mọ̀ bóyá ẹ ti wá change ẹ̀, bóyá ẹṣin wá ẹṣin ti yín kò wo tiwájú sáré mọ́. Ibi tí ẹṣin bá ti ráyè sáré, ó máa sa akọjá tiwájú, tiwájú ò bá rìn dáadáa. Èmi ò wá lè sọ bóyá ẹ ti ń ṣe bẹ́ẹ̀. I am not here to castigate Redeemed Christian Church of God. I am not here to castigate any denomination, any churches, because mo believe wípé gbogbo ẹ̀ pápátá ti Ọlọ́run náà ni, gbogbo ẹ̀ pápátá ti Jésù ni. But ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ síbi tí òtítọ́ ọ̀rọ̀ wà. Pásítọ̀ Yẹmí Ọ̀sínbàjò, ó sọ fún wa, ó ní ìránṣẹ́ Ọlọ́run lòun, ní pásítọ̀ lòun. But ǹjẹ́ gẹ́gẹ́ bí Redeemed Christian Church of God, gẹ́gẹ́ bí ìlànà tó yẹ kẹ́ ẹ fi lélẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run wípé ìjọ Ọlọ́run rèé, ǹjẹ́ ẹ̀yin Redeem ẹ̀ rí àwọn àṣìṣe tí Pásítọ̀ Yẹmí Ọ̀sínbàjò ń ṣe? Ẹ̀ dẹ̀ rí láti lè call ẹ̀ to order yìí pé as a man of God, ẹ̀ kì í rírú eléyìí? Ẹ̀yin Redeem, mo ń béèrè question lọ́wọ́ yín. Either you are a member or you are a pastor or you are a worker, this is a question I am asking you. I'm not a member of Redeem, but I'm a Christian. Bẹ́ẹ̀ ṣe wọ́n ọmọ ó yẹ ẹ bá tẹ̀ ti study mi, ẹ ti mo oríṣi ẹ̀dá tí mo jẹ́. Mi ìmọ̀ ṣọ́ọ̀ṣì náà láyé tí mi ò lè wọ̀ tí kí n ti sin Ọlọ́run. As far tó bá ti jẹ́ pé orúkọ Ọlọ́run náà pè bẹ́ẹ̀, máa wọ bẹ́ẹ̀ lọ, máa sin Ọlọ́run déédéé mi ló ṣe. Let me ask you, gbogbo àwọn irọ́ ràbàtà ràbàtà tí Ọ̀ṣínbàjò ń pa, ẹ̀yin Redeem, mi ò lérò yìí pé ẹ tiẹ̀ ṣe àkíyèsí ẹ̀ débi tẹ́ ti fẹ́ pe àkíyèsí ẹ̀ sí. Ọ̀ṣínbàjò jáde, ó sọ wípé kò tí ì sí ààrẹ tó ṣe dáadáa tó Buhari rí láyé. Nítorí kí ni o, ẹ̀yin Redeem? Ṣé torí kọ́ má bàa lé dànù nídìí ibi tó wà tó jẹ́ pé wọ́n fi dí gẹrẹ síbẹ̀ ni? Lẹ́yìn igbá kínní, igbákígbá ló kù. Ọ̀gá mi kan ló máa ń sọ bẹ́ẹ̀ láyé ìgbà yẹn. Ó ní lẹ́yìn igbá kínní, igbákígbá ló tún kù. Lẹ́yìn president, kò sí anything mọ́. Ẹ jẹ́ n sòótọ́ fún yín, kò sí kankan mọ́. If Ọ̀ṣínbàjò as the vice president, the little power tó ní, ṣé Ọ̀ṣínbàjò o, ṣé àwa ní kó lọ bẹ̀ kó lè lọ ṣe bí dígẹrẹ fún wa ni, àbí kó lọ ṣojú ìran Yorùbá bẹ̀ ní ilẹ̀ Yorùbá lè ní? The highest political holder is Yẹmí Ọ̀ṣínbàjò. Why tí Yẹmí Ọ̀ṣínbàjò tó dẹ̀ di ẹnu ẹ̀, tó dẹ̀ di ojú ẹ̀ sí gbogbo tó ṣẹlẹ̀ nínú ìran Yorùbá? Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ sí mi ò kí ẹ̀. You have power in your hand. O ní everything in your capacity. You have money, you have power, you have authority. Everything is in your hand, is in your possession. You can send anybody to come and ẹ lọ mú ọmọ yẹn, ẹ fi ìyà jẹ kó tó kú, ẹ at last kẹ ṣáà pa á. Tó o bá tó o bá tó tọ́lọ́run bá fún ẹ ṣe, you are free. But as far as I'm concerned, I will tell you the reality. Yẹmí Ọ̀ṣínbàjò, I look at you as a father. Ṣùgbọ́n it's a pity wípé Ọlọ́run, mo máa ń sọ gbogbo ìgbà, èmi òun against téèyàn bá wà níwájú tàbí tó jẹ́ olórí. Ọlọ́run ló kọ bẹ́ẹ̀. It is even from the beginning, Ọlọ́run ti kọ́ pé káwọn kan jẹ́ orí. Ní ìgbà tí Noah tó ń ṣayé ẹ̀ kiri, tí ẹ̀ṣẹ̀ pọ̀ láyé, Ọlọ́run rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, kò pé wọ́n. Ó wo Noah, ó ní Noah ni mo fẹ́ pè. Ó dẹ̀ pé Noah, ó gbé dìde. Kò sí anybody tó against ẹ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ọmọlúkà, mi ò lè against bóyá o jẹ́ president, olówó jù mí, o ṣoríire jù mí, o ṣe anything jù mí, o kàwé jù mí. Gbogbo nǹkan téèyàn fi jù yàn lọ ló fi jù mí lọ. And I will never against it. Ìtẹ́ mi ń sọ fún yín ni wípé tí Ọlọ́run bá nominate yẹ, tọ́lọ́run bá appoint yẹ, tàbí tọ́lọ́run bá anoint yẹ gẹ́gẹ́ bí olórí kan, kí ni tó fẹ́ ṣe? Kí ni ayé fẹ́ gbé sọ nípa tiẹ̀ nígbà tó bá lọ? Yẹmí Ọ̀ṣínbàjò, you are a senior advocate, a senior advocate. Before you can be conferred with the title of Senior Advocate of Nigeria, á níbi tí wàá ti bá ṣẹ́ dé. Kì í ṣe àwọn tó fowó rìn sí i o, because some people are using money to buy that title now. Kó o tó lè di pé wọ́n pè ẹ́ ní senior advocate, á níbi tó bá iṣẹ́ yẹn dé. Professor Pastor Yẹmí Ọ̀ṣínbàjò, ọ̀nà tẹ́ fi disappoint wa, ọ̀nà tó pọ̀ ni fún àwọn ọmọ Yorùbá. Number one, you call yourself a professor, and upon that status, Professor Yẹmí Ọ̀ṣínbàjò, The fraudulent constitution tí à ń lò, tí country ń lò, tó fi ń govern wa, tó jẹ́ kí ìran Yorùbá ń padà sẹ́yìn. You say nothing about it, Yẹmí Ọ̀ṣínbàjò. Kò sí ohunkóhun tó ń sọ. Ah, are you not aware of that constitution, that it is fraudulent, that that constitution was intentionally written to favour some people of this out of this country? Are you not aware of that, President Yẹmí Ọ̀ṣínbàjò? Professor Yemi Osinbajo, pastor, you are a man of God. Are you not aware? Swear in the name of everything you have in your life that you are not aware of the evils that are befalling the Yoruba people. Gbogbo aburú tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá, fi gbogbo nǹkan tó ní láyé búra pé ẹ mọ̀ sí. Dẹ́tẹ̀ bá wá mọ̀ sí, kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé? Tẹ́ bá dẹ̀ ń gbé ìgbésẹ̀, kí ló dé tá a rí result ìgbésẹ̀ yẹn? Ó mì pé kò sí nǹkan tẹ́ ẹ ṣe nìyẹn. Or you have no capacity or power to do anything for the Yoruba people. Àṣesílẹ̀ ní àbọ̀ wá bá, President Yemi Ọ̀ṣínbàjò. Àṣelẹ̀ làbọ̀ wá bá. Ntẹ́ bá ṣe, òun lẹ máa bá. Mi ò mọ orílẹ̀-èdè náà ní àgbáyé lẹ́ni tí wọ́n ti ní sọ̀rọ̀ Nelson Mandela. N tó ṣe sílẹ̀ ni. Àwọn ọmọ tẹ́mi bá bí, màá sọ ìtàn Mandela fún. Bí mi ò sọ fún wọn, wọ́n á kà á ní school, wọ́n á sọ mọ́ ìtàn fún wọn ní school, wọ́n á fi ṣe free program fún wọn ní school tí wọ́n á rí kà. N tó ṣe sílẹ̀ ni o. Títí láyéláyé làwọn èèyàn máa máa sọ̀rọ̀ Martin Luther King, Martin Luther, títí láyé ayé ni. Tèmi ò bá sọ fún ọmọ tèmi, a kọ́ ní school, a gbọ́ nínú ìtàn, a kà á nínú ìtàn níbì kan ṣá. N tó ṣe sílẹ̀ ni o. Professor Yemi Ọ̀ṣínbàjò, the genocide, the killing, the marginalization, the chilling tí ó ń ṣẹlẹ̀ fún àwa ìran Yorùbá, ẹ rí ṣá? Mi lérò pé ẹ rí. Ìpààyàn lójoojúmọ́, ìfipábánilò, and the most worst of it all ni pé gbogbo báwọn Fúlàní ṣe ń plan, tán ń pinnu, tán dẹ̀ ń sọ on daily basis that Yorùbá land is their inheritance, that they must take it by fire by force. Are you not aware of this, President Ọ̀ṣínbàjò? Tó o bá tiẹ̀ ní kankan ṣe fún Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé kó o dìde, kó o jà fún ìran Yorùbá nìkan yìí pé ilẹ̀ Yorùbá yìí ti Yorùbá ni, kò sẹ́ni tó máa gbà á. Is that not enough fún ìran Yorùbá láti fi máa rántí yín, Professor Yemi Ọ̀ṣínbàjò? In fact, ìwà yín àti ìṣe yín, ó ti discourage many people láti ẹ̀ ti pera ẹ̀ ní Christian, not to talk of pé Redeem. In fact, ẹ ṣe rí ẹ̀yin tẹ́ ẹ ti ń lọ Redeem, ẹ̀yin tẹ́ ẹ ti ń lọ ṣọ́ọ̀ṣì ní kí n sọ. Ta ló sọ fún yín pé Ọlọ́run ò lè gbọ́ àdúrà ẹ nínú ilé ibi tó wà? Ta ló sọ fún ẹ pé tó bá jókòó sínú ilé tó ń yin Ọlọ́run ẹ nínú ilé ibi tó bá wà, ta ló sọ fún ẹ pé Ọlọ́run ò lè gbọ́ àdúrà ẹ? Who told you that? Church tí wàá lọ tó jẹ́ pé politics tó máa play níbẹ̀ ó ju politics tó ń play láàrin ìgboro lọ. Church tí wàá lọ tó jẹ́ pé they will be thinking of evil against you, bó ṣe máa ṣubú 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 náà máa rò fún ẹ lójoojúmọ́. People like Ọ̀ṣínbàjò, irú ẹ̀ pera ẹ̀ níránṣẹ́ Ọlọ́run, ẹ wo àwọn ìwà tó kù. People like Rẹ̀mí Tinubu, imagine that woman. Lọ́jọ́ tí mo gbọ́ pé wọ́n ní woman yẹn, wọ́n ní pastor Redeem ni, I almost faint nígbà tí mo bú sẹ́ẹ̀ní, tí mo bẹ̀rẹ̀ sí ní mo ní ẹ má máa sọ̀rọ̀ burúkú jàre. Báwo ni irú woman yìí ṣe máa jẹ́ pastor ní Redeem? Rẹ̀mí Tinubu, onírúurú ọbẹ̀ ẹ̀wọ̀ ní Redeem. In fact, that is why I'm just asking this question, that is Redeem a church of God? Nail it. Ẹ pé nìkan tó bá wù yín, tó bá wù yín kẹ́ sọ pé Ọmọlúkà ń dájọ́, tó bá wù yín kẹ́ sọ pé mo ń discriminate. I don't let no bloody care about anybody. I am telling you the reality. A sọ̀rọ̀ dàì sọ̀rọ̀, ẹ lọ lẹ́yìn create group ẹni Redeem láwọn create political department to oversee ẹni ọmọ wọn tó bá fẹ́ contest. Bójú gbogbo ẹ ti ń dàrú mọ́ yín lójú. Délé Mọ̀mọ́dù ti dìde báyìí, tó sọ fún yín pé bàbá láìrọ́ lẹ́pa ní tó bá mú yín kẹ́ mobilize fún Ọ̀ṣínbàjò, òun náà ló máa mú yín kẹ́ mobilize fún òun. It is true. Ẹjọ́ máa pò ó, ẹjọ́ máa pò ó. Ẹ̀yin nu Ọlọ́run ni. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Tí ẹ rí gbogbo church tó wà Nàìjíríà, kò sí ìjọ Ọlọ́run nínú gbogbo ẹ̀. Reality ni mo sọ fún yín. Ọkàn ẹ, ọkàn ẹ lẹ̀sìn, ọkàn ẹ àti ìwà ẹ, ìwà lẹ̀sìn ẹ.
Bàbá mi ló máa ń sọ bẹ́ẹ̀ nígbà wà láyé ẹ̀. Wọ́n ní bàbá mi ò lọ school, ò lọ sí church, ò lọ church. Á ní ìwà ẹlẹ́sìn yẹn, ìwà ẹ lọ́lọ́run fi máa ṣèdájọ́ ẹ̀. Ìwà lẹ̀sìn. Ìwà ẹlẹ́sìn ẹ̀. Kò dìgbà tó bá kú sí church, kò dìgbà tó bá sọ̀rọ̀ ẹ di I'm a worker, I am a sweeper, mo máa ń gbá church, mo máa block ló fi kọ́ ibẹ̀. Ọlọ́run lè má gbé bẹ́ẹ̀, Ọlọ́run lè má dúró síbẹ̀. Ọlọ́run kan sọ pé òun kì í gbé bí rúdurùdu. Let us forget about gbogbo yamayama tá a kan bá kiri, tá a kan fi Kìrìsìtẹ́nì tàn yín. Kí it's not a mi sọ pé ó burú téèyàn bá fẹ́ràn Kristi, téèyàn dọ́mọ lẹ́yìn Kristi. I am a Christian torí mo fẹ́ràn Kristi, ṣùgbọ́n gbogbo eléyìí tẹ́ ń kọ́ kiri, tẹ́ ń ṣe business, tẹ́lẹ̀ ń ṣe Kìrìsìtẹ́nì, ẹ parọ́ forúkọ Kristi, ẹ fi ń jẹ́, ẹ fi ń pa itú tó wù yín. Imagine kí irú Rẹ̀mí Tinubu yẹn kó jẹ́ pastor nínú ìjọ Redeem. Ẹ wo Yẹmí Ọ̀ṣínbàjò, kí irú ẹ̀ yẹn kó lóun jẹ́ pastor ní Redeem. Ọ̀pọ̀ nǹkan jẹ́ pastor, kò rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Rẹ̀mí Tinubu ò rí ohun tó ń ṣẹlẹ̀. Àbà ẹ wá jẹ́ ká jòkó, ká rọ àròjinlẹ̀, ká mọ bí tá à ń kọrí sí. Tí ṣọ́ọ̀ṣì ò bá ṣe é lọ, kẹ́ fi ṣọ́ọ̀ṣì lẹ̀, kẹ́ jòkó yín sínú ilé, kẹ́ yin Ọlọ́run lógo nínú ilé yín. Look at Paul and Silas. They were in tó bá lè mú Ọlọ́run dá Paul àti Silas, tó bá lè mú kí Paul àti Silas, tó bá lè mú kí wọ́n kọrin ìyìn sí Ọlọ́run nínú túbú, tí Ọlọ́run dẹ̀ wọ inú túbú yẹn tó dẹ̀ dá wọn lóhùn. Àbá, it shows you that God is everywhere. Kò sí ibi tí Ọlọ́run ò sí. Kò sí ibi tí Ọlọ́run ò sí. Kò síbi tí o bá ti lè pe Ọlọ́run tí ò ní jẹ́. He will answer you. Sure. Professor Yemi Ọ̀ṣínbàjò, you disappointed every one of us in Yorùbá land, torí o ò dédé bára ẹ níbi tó bára ẹ. Tó bá rò pé agbára ẹ ló tó bẹ́ẹ̀, ó ṣe mistake gidi gan. Kì í ṣe agbára ẹ. Ọlọ́run máa ń ó máa ń yan èèyàn ní, sorry to use that language, nomination. Ọlọ́run máa ń anoint èèyàn ní pé olórí leléyìí máa jẹ́. Ọlọ́run bá ti sọ pé olórí leléyìí máa jẹ́, kò sí ní tó lè yẹ padà láyé àti ọ̀run. Kò sí agbára tí ẹ̀dá lè lò tó lè yẹ tọ́lọ́run bá ti sọ pé olórí leléyìí sẹ́. Ẹ wo David nínú Bible. Wọ́n ló jẹ́ kó lọ nígbà tí Ọlọ́run ná Samuel pé kó lọ yàn án. Samuel dénú ilé, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó sígbọnlẹ̀, tó jáyàn àtàwọn òmìrán tó rí gìlìfàfà gìlìfàfà. Wọ́n ń gbé wọn wá, bàbá ń gbé wọn wá, bàbá ń gbé wọn wá, bàbá ń gbé wọn wá. Ọlọ́run sọ fún pé dúró, gbogbo àwọn tó mú wá kì í ṣe tèmi, ẹ jẹ́ ká máa bá tiwọn lọ́wọ́. Òun ṣe olórí, ẹ tó jó olórí gangan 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 ò sọ. Samuel jẹ́ wàá bẹ̀rẹ̀ àwọn bàbá, ó ní bàbá, ṣé gbogbo wọn ní wọ́n ti tán, ṣùgbọ́n ó sì kú kékeré tó kéré jù nù, ó kéré gan-an, ìyẹn ò tiẹ̀ lè ṣe nǹkan kan, ẹ pè wá, ẹ jẹ́ ń rí. Kí dẹ̀ nìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run ti sọ wípé olórí ló máa jẹ́. Ọlọ́run ti kọ́ lákọọ́lẹ̀ pé adarí ló máa jẹ́. Ó dé, Samuel da òróró sí ní orí, ó dẹ̀ yàn. Gbogbo àwọn tó bínú sí Dáfídì, gbogbo wọn náà fi kú ṣèfàjẹ. Go and read your Bible now. Mi ò mọ Bible, ẹ lọ kà á níwọ̀n bá tèmi rí ń bẹ̀. Kò sí ẹni tó gbógun ti Dáfídì tí òun ṣe kú ló fi ṣèfàjẹ. Ikú ni gbogbo wọn fi dá. Ọmọ ara ẹ̀, ọmọ tí Dáfídì fúnra rẹ̀ bí, ó gbógun ti Dáfídì, ikú ló fi dá. Absalomu ọmọ ẹ̀, ikú ló fi dá. Dáfídì kan ló pa, ó pàdé ikú ni, because Ọlọ́run ti yàn pé olórí lélẹ́yìí. Ẹni tí Ọlọ́run bá ti yàn pé ó jẹ́ olórí, a nílò láti bínú sí i. Ó wọ Ọlọ́run ló yàn ni. Àwa ò bínú sí ẹ torí pé o jẹ́ olórí, ṣùgbọ́n à ń bínú sí ẹ nítorí pé àwa tó o jẹ́ olórí fún yẹn, ó ń fi ìyà ń jẹ wá, ó ń fi ẹ̀tọ́ wa ń dùn wá, ó ń fi ibi tó ti yẹ kó o dìde fún wa, ó kọ̀, ó dìde. And that is why ìtinú ṣe ń bí wá sí ẹ. Níta bá dẹ̀ sọ fún Ọlọ́run lọ́lọ́run máa gbọ́. Yẹmí Ọ̀ṣínbàjò, you disappointed us. O dójú tì wá, o dúró fún ìran Yorùbá. Imagine ọjọ́ kan, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, I think it's about 4 years ago, 4 or 5 years. Mo wá jókòó lọ́jọ́ yẹn, mo dẹ̀ ń rò ó pé tí Yorùbá bá tiẹ̀ wá dá dúró, irú àwọn wo la tiẹ̀ nílò tó ní ọpọlọ tó lè wá ṣiṣẹ́? Mo wá ń calculate, mo ń calculate, mo ń calculate, mo wá ṣiṣẹ́ yẹn. Mo ní, ah, àwọn technocrat, ọpọlọ wọn pé. Mo ní, mo wá ń rò ó, mo ní irú Ọ̀ṣínbàjò yìí, irú Fáyẹmí, gómìnà Èkó tẹ́lẹ̀, kí lorúkọ ẹ̀? Kí lorúkọ gómìnà Èkó yìí? Fáyẹmí kọ́, gómìnà tó fáfáfá yìí, tèkó.
Ẹni ẹ kọ́ fún mi lórí kinní yẹn, torí Ọlọ́run, mo ti gbàgbé ẹ̀. Fáṣọlá gùjọ̀rẹ́ Fáṣọlá. Mo wá rò ó, mo ní irú èèyàn bíi Fáṣọlá, irú èèyàn bíi Fáyẹ, bíi Ọ̀ṣínbàjò, irú ẹ̀. Mo wá ń wo gbogbo state, mo ń fojú calculate pé àwọn wo tiẹ̀ la lè lò tó lè jẹ́ àwọn good technocrat tó lè ṣiṣẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní calculate, mo wá ń wò ó. Imagine, Ọ̀ṣínbàjò, ọpọlọ tọ́lọ́run fún ẹ, the gift tí Ọlọ́run fi jogún fún ẹ, Ọ̀ṣínbàjò, kó jẹ́ pé ìran Yorùbá ló wá lo irú ọpọlọ yẹn fún, kó fi ṣiṣẹ́ ní ìran Yorùbá, kó fi lay foundation fún Yorùbá, kó já ìjà yìí takuntakun fún ìran Yorùbá, ká gba òmìnira yẹn, kí Yorùbá compensate ẹ pẹ̀lú presidency ticket, kó jẹ́ the first prime minister of Yorùbá land, kó lay foundation dáadáa títí láyéláyé, kò sí ẹni tó lè gbàgbé ẹ, kò sí ẹ̀dá alàyè tá gbàgbé tó ṣe. Kó lay foundation yẹn, kó sọ pé Yẹmí Ọ̀ṣínbàjò is the first prime minister or president of People's Republic of Yorùbá or People's Republic of Odùduwà for life. But look at àwọn tá a tiẹ̀ ń fojú rò. Ẹni agbójú okùn lé ò jẹ́ ẹni agbá. Ó bà ní lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ yìí pé Yẹmí Ọ̀ṣínbàjò, you are still supporting, agitating, campaigning, telling people that you want to be the next president of Nigeria. Shame on you. I don't bloody care. Kò sí ní tẹ́fẹ́ fọmọ mi tó tẹ́fẹ́ fọmọ lùkà ṣe. Ẹni bá ní nkú kó máa nìṣó dè mí ni. Ẹni bá rò ó pẹ́ kàn ró lásán ibẹ̀ àbí ká pa á, ikú yẹn máa immediately tẹ́ kàn ró yẹn, àrùn, àìsàn, gbogbo ẹ̀, ìdààmú, ikú, ó máa wọ àárín gbogbo ẹ̀yin tẹ́jọ́ ró yẹn ni. Ẹ kú dànù ni, ẹ ṣòfò ni. Àfi tọ́lọ́run bá fi mí lé yín lọ́wọ́ nìkan. Ó wu Ọlọ́run tó dẹ̀ sọ tó ní kẹ́ ẹ rí mú, ẹ mú, ẹ pa. Ó wu Ọlọ́run nìyẹn. Ẹ̀mí mi, ọwọ́ Ọlọ́run ló wà, kù sí lọ́wọ́ yín. Reality lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Imagine, Yẹmí Ọ̀ṣínbàjò, look at what is happening. Ilẹ̀ tọ́lọ́run fi jogún fún ẹ, tó fi ilẹ̀ fáwọn bàbá ńlá tiẹ̀, táwọn bàbá ńlá bàbá bàbá ẹ tó fi ilẹ̀ fún ìwọ fúnra rẹ, tó yẹ kí ìwọ fúnra rẹ dẹ̀ dìmú ṣinṣin kó lè fi ilẹ̀ fáwọn ọmọ tó dàbí. Ẹ ṣe bí eléyìí, ṣe bẹ́ẹ̀ ni pẹ́ẹ́ rí àwọn Fúlàní, àwọn Haúsá, wọ́n tẹ̀ wá báṣabàṣa. Ẹ gbójú yín sọnù àti wà àtọ̀gá ẹ Tinubu, ẹ sọjú náà, ẹ ṣe bẹ́ẹ̀ ni pẹ́ẹ́ rí tó lọ because you want to be slave to Fulanis. Ẹ fẹ́ torí pé ẹ ń wá ojú rere lọ́dọ̀ wọn kọ́ lè sọ pé ẹ̀yin làwọn ń fẹ́. Tọ́wọ́n bá fún yín ní support, wọn ní Yorùbá ò lè dúró. Ẹ̀yin wọ̀nyí ilé ń kó gbogbo ẹ̀ kó ní wá lára. Tó bá yẹ pé a rí support irú ẹ̀yin wọ̀nyí, ká rí yín lẹ́yìn kẹ́ fún wa ní support. As we are speaking, orin orílẹ̀-èdè wa la máa máa kọ, àsíá orílẹ̀-èdè wa ló máa máa fly ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò ní sí wọn ò bí wọn dákọ́ lọ́fẹ́ fèsì wa, wọn fúnra wọn mọ̀ pé wọn ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí ẹ̀yin tẹ́ sọ́ra yín di ọ̀tá ilé mọ́ wa lọ́wọ́, tẹ́ sọ́ra yín di ọ̀tá inú ilé, tó tẹ́ sọ́ra yín di kòkòrò tó ń jẹ̀fọ́ nínú tó wà nú ẹ̀fọ́, òun ni ò jẹ́ ká rí Yorùbá yẹn tá a ti rojú tu ẹ̀. Mi ò kí ẹ̀ fún yín. I believe wípé ẹni ọ̀wọ̀ ni yín, Ọlọ́run ló sọ yín bẹ́ẹ̀, kò sí tó burú nínú ẹ̀. Ṣùgbọ́n kí ló dé Ọlọ́run tó rí bàbá tèmi lẹ̀ tí ò pé ní tí ò sọ́dọ̀ Ọ̀ṣínbàjò, tí ò fi ṣe vice president àbá, tí ò fi ṣe governor, tí ò ṣe commissioner, tí ò ṣe gangan, tó jẹ́ bloody soldier lásán ni, tó rí ìwọ tó yàn ẹ́ láti ibì kan sí ìkejì sí ìkẹta? Àbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Fear God. Ẹ bá ròyìn pé Ọlọ́run ní sùúrù, òótọ́, ó ní sùúrù, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe kíni, kì í pa ìbínú ẹ̀ mọ́ títí láéláé. Ìwé Sáàmù ló sọ bẹ́ẹ̀. Ó ní kì í sọ fún wa gẹ́gẹ́ bí ìṣe wa, ṣùgbọ́n òun kì í pa ìbínú rẹ̀ mọ́ títí láé. Bẹ́ẹ̀ ni. And mo kì í ṣe ẹ̀yin pásítọ̀ ni mo torí ẹ̀ wá lẹ́yìn. Ẹ̀yin kan ni ẹ̀yin tẹ́ pera yín ní Christian Association of Nigeria or PFN. Ó lè ní gbogbo yín, ó lè bẹ̀rẹ̀ látòrí ẹni tó jẹ́ chairman, national president yín, tó fi dórí èyí tó kéré jù. Ó lè ní gbogbo yín. Bá gbówó wá fún yẹn, ifá yín máa pohùn dání. Mo ti wà níbi tán ti ń ṣèsọmọ lórúkọ fún House of Assembly member rí. House of Assembly, wọ́n ń ṣe ìsọmọ lórúkọ, ó bíbejì, wọ́n wá ṣe némi ẹ̀. Ẹ̀ mọ̀ ní tó ṣẹlẹ̀, ó wá pe àwọn kan, àwọn kan náà wá ń kọ némi yẹn.
Ẹni tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wọn, tó jẹ́ PRO fún wọn, tó rán kọ program, tó ṣe BMC, ẹ mọ̀ tó ṣe ní ìgbà tí microphone tẹ lọ́wọ́, tó kí gómìnà, tó kí everybody tán, ó ní ẹ ṣáàjọ, ó ní tóun ṣáà fẹ́ ń tẹ̀hún, ẹ ṣáà send mi lọ sí Jerusalem, kí ṣáà rí Jerusalem lọ. Kí ni mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé bó bá tiẹ̀ rí tí ò dáa, tí wọ́n bá fún ní Jerusalem yẹn ticket, torí pé ó ṣàfẹ́ gbẹrun plane, tí wọ́n bá fún ní ticket yẹn, kán rọra fowó díẹ̀ tí fún ní tí ò dáa tó wà lẹ̀ tó yẹ kó sọ òtítọ́ yẹn, á kọ̀, kò ní sọ òtítọ́. Ní tó jẹ lógún ló ti sọ jáde yẹn. Ó lè ní gbogbo yín, ẹ̀yin tẹ́ pera yín ní CAN, ó lè ní yín. CAN ò sí nínú Bíbélì, PFN ò sí nínú Bíbélì. Ó lè ní yín, ó lè, ó lè, ó lè, ó lè, ó lè ní yín. Tẹ́ bá kọjá, àjọ lura wa, àgbára wa dáadáa ni. Ẹ kọjá síta, kẹjẹ kájọ jà á, kákó dọ̀dọ̀ Ọlọ́run. Àwa Ọlọ́run tí ó fàṣẹ sí pé kí kankan máa jẹ́ CAN ni, tí ó fàṣẹ sí pé kí kankan máa jẹ́ PFN ni. Ó lé ní gbogbo yín, ó lè ní yín. They are all thieves. Ó lè, armed robbers. Tán bá ti mú yín wá lórí yín, wá ṣùpọ̀ ṣùpọ̀ ṣùpọ̀, wá lọ sókè, wá gbowó. Ṣe bá rí àwọn CAN tó ti fi private jet wọn tó fi gbowó rí? Owó tán ní kán lọ pín, ṣé wọn fi private jet wọn fi gbowó rí ni? Ó lè ní gbogbo yín, ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní CAN, ó lè, because you see the ẹrú òótọ́ ẹ̀ ní jẹ́ sọ. Ó lè ní yín. Dájọ́ Ọlọ́run dẹ̀ pọ̀ lórí gbogbo yín pápátá. Àdàbí tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run lẹ̀ ń ṣe. Tó bá ti jẹ́ pé ìfẹ́ Ọlọ́run lẹ̀ ń ṣe, ẹ yege, ẹ free. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní tẹ́ ẹ̀ ń ṣe ó lòdì sí ìfẹ́ Ọlọ́run, tẹ́ ẹ rí òótọ́, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ sọ torí ní tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ ní mú jẹ, ìdájọ́ Ọlọ́run ó máa rọ̀ sórí yín ni. Tẹ́ ẹ bá màdúrà ńgbà tẹ́ lẹ́ láṣẹ lẹ́nu, ẹ bọ́ síta yẹn, jẹ́ ká jọ sọ̀rọ̀ àṣẹ yẹn. Àṣẹ tó wà lẹ́nu yín tó jẹ́ pé òjò òjò ìbùkún, thank God. Àṣẹ tó wà lẹ́nu yín tó jẹ́ pé ìdí òrìṣà lẹ ti lọ tọ́ nǹkan lá, tẹ́ ti lọ tọ́ lá, alákàáyé ọgbọ́ ọ̀sùn ìmọ̀lẹ̀ ọgbà ntí bá wílé ní àṣẹ ṣẹ sí ọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́. Tẹ́ bá ti rọ̀ mọ́, tẹ́ ti ṣẹ sí, ẹ wà wọnú ṣọ́ọ̀ṣì báyìí lọ́mọ ṣe dáa, you are to be blood. Onírọ́ nìyí. Èmi ti kọjá ìtẹ́sẹ̀ lè máa lórí ẹ̀ lè lórí tèmi lò. Wọn ló ká mo ti já, mo ti understand dáadáa. Ó lè ní gbogbo ẹ̀ kẹ́ lọ, ẹ kó mọ̀nàmọ́ná yín kí ibi tí a bá fẹ́ kó sí, ẹ̀yìn ó lè gbogbo wọ̀nyí. Òun náà ló jẹ́ kẹ́ ẹ lóòótọ́ tẹ̀ fi sọ. Ẹ mú òótọ́, ẹ rí òótọ́, ẹ dẹ̀ kọ̀, ẹ sọ. Torí pé kí dẹ̀ ni? Torí ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ. And finally, kí n tó kúrò lábala tí mò ń bá lọ, Professor Yemi Ọ̀ṣínbàjò, Pastor Yemi Ọ̀ṣínbàjò, it's not too late for you to sit down and think. Kò tí ì pẹ́ jù. The worst tán lè ṣe fún ẹni pé káná yọ ẹ kúrò nípò yẹn. Professor Yemi Ọ̀ṣínbàjò, the worst they can do to you is to yọ ẹ́. Tó bá yọ ẹ́, àwa Yorùbá wà lẹ́yìn. Jẹ́ kí n sòótọ́ fún ẹ. Ó lè sọ àwọn kan ní Yorùbá ò ṣe é jà fún òótọ́ ni, ṣùgbọ́n ojú Yorùbá ti là ń sìn yìí o. Ojú Yorùbá ti là, ojú Yorùbá ti là. Tó o bá dìde torí Yorùbá, tí àwọn ọmọ Yorùbá dẹ̀ rí tó ń ṣẹlẹ̀ tó ń mọ̀ lótìtọ́ pé ìjà Yorùbá ló ń gbè, mo fi Ọlọ́run tó dá mi, mo fi ń ṣe ẹlẹ́rìí fún ẹlẹ́rìí. You will never regret doing that. You will never regret it. As far as I'm concerned, tó o bá dúró tó jẹ́ pé torí Yorùbá náà ṣe náà yọ ẹ́, tán dẹ̀ mọ̀, táwọn ọmọ Yorùbá mọ̀ pé ìjà Yorùbá ló jà débẹ̀, wà láìta láì sọ́wọ́n bí láì là sí làwà ò ní má jẹ́ kẹ́rù bà ẹ́, má bẹ̀rù rárá. Wo Sunday ọmọ Adéyẹmọ. Who is Sunday to you? Ṣé nípa ìwé kíkà? Ṣé nípa ọjọ́ orí? Ṣé nípa pé wọ́n lówó? Ṣé nípa connection? Kò sí kankan tí Sunday Igboho fi tó ẹ, Yẹmí Ọ̀ṣínbàjò. But look at him today. Níbi tí Sunday bá ti jáde, tí èèyàn 20,000 bá tẹ̀lé lẹ́yìn, ah, Yẹmí Ọ̀ṣínbàjò, ó lè réèyàn 1,000. Reality mo sọ fún ẹ, tí bá parẹ́, ẹ já mi náà. Tí èèyàn 1,000 bá wọ́ tẹ̀lé ẹ, 10,000 tẹ́ ń pín yẹn náà fẹ́ gbà. Torí ebi ń pa ọmọ, ó ń pa everybody. Tí wọ́n bá tẹ̀lé, wọn fẹ́ gba 10,000 tẹ́ ń pín yẹn ni. Reality mo sọ fún yín. Ṣé Sunday kówó fẹ́ nìkan ni? Èèyàn mélòó ló jáde tó pín owó fún? Kò pín owó fún anybody. Ìgbòho ò fún anybody lówó, ṣùgbọ́n torí ó sọ pé nítorí ìran Yorùbá sẹ́, ìyà tó jẹ Yorùbá yìí ó tó gẹ́, ó ló tó gẹ́. Ẹ wo èrò tó ń tẹ̀lé Sunday. Sunday jáde lásán, ẹ wo party, ẹ wo èrò, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ, pé wọ́n náà túlẹ̀ lásán. Ẹ ṣe jòkó kẹ́yìn náà rò ó. Ìjẹ́rìí ayé Pásítọ̀ òun ni ìjẹ́rìí ọ̀run. Tí ayé bá jẹ́rìí pé ẹ ṣe rere nílé ayé yìí, ọ̀run á fàṣẹ sí ni. Reality mo sọ fún yín. Ọ̀run á ṣe kí ni o? Ọ̀run á fi àṣẹ sí. Mo sọ, ṣé Mandela ò dẹ́ṣẹ̀ ni? Mandela ń ṣẹ̀. He's not an angel, he's not a saint. Ṣùgbọ́n Mandela ṣiṣẹ́ débi wípé ó kú, gbogbo àgbáyé ló sọ rere nípa ẹ̀. Ọmọdé sọ rere nípa ẹ̀, àgbà sọ rere nípa ẹ̀, kódà ẹni tí ò gbédè ìlú ẹ̀, ó wá, ó sọ dáadáa. President lóríṣiríṣi, more than 150 countries on the world ni wọ́n assemble, tó ní kálukú wọn dẹ̀ give speech, tó dẹ̀ sọ rere, sọ dáadáa nípa Nelson Mandela. Mo dẹ̀ sọ ń jọ yẹn fáwọn atajọ́ ń wò nínú fídíò, mo ní ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run. In tí wọ́n ti sọ láyé, ó ti tó fún Ọlọ́run láti mọ̀ bóyá ẹni ṣe rere or not. Ẹ ṣe rere, kò ì pẹ́ jù. Do good, do better. Pásítọ̀ Yẹmí Ọ̀ṣínbàjò, bọ́n fi bá báyàn sùn lẹ́nìí, ẹ lè rí kankan ṣe sí nílẹ̀ Yorùbá. Kò sí ní tẹ́ ẹ máa ṣe, torí pé kí ni? Ẹ fẹ́ kán rí tiyín dì mú. Ẹ wo Abba Kyari àti Sunday Igboho, ẹ wo case àwọn méjèèjì, ìyàtọ̀ ní. Ẹnìkan jẹ́ send fọ́tò kan sí mi lẹ́ni, ó fi fọ́tò Tàfà Balógun, ó fi hàn mí. Tàfà Balógun, a whole IG, Inspector General of Police, ńgbà tán prosecute ẹ̀ tán ló kówó jẹ. Wọ́n ló kówó jẹ ní o, kò lu jìbìtì o. Case wọn yàtọ̀ síra o. Wọ́n lòun kówó jẹ ni. Ókè, wọ́n ló kówó jẹ. Ṣe mọ̀ pé ní gbogbo Nàìjíríà, Tàfà Balógun nìkan ló kówó jẹ rí? Àwọn tó kù ní North, wọn ò kówó jẹ rí, ṣùgbọ́n Tàfà nìkan ló kó jẹ. Tàfà Balógun yẹn, wọ́n kó handcuff sí lọ́wọ́ tó fi wọnú kóòtù lọ ni. Ẹ wọ́n wá send ti Abba Kyari, ìyàwó ẹ̀ di ọwọ́ ẹ̀ mú, wọ́n jọ ń rìn lọ jẹ̀ǹgẹ́lẹ́ ń jẹ̀ǹgẹ́lẹ́, wọ́n jọ ń lọ nú kóòtù ni. Lẹ́ni tí wọ́n bá mú ó lu jìbìtì, kó tiẹ̀ wá tún ṣe Nàìjíríà nìkan ló ti lu jìbìtì, ó lu jìbìtì ẹ̀ lókè òkun. Ẹ̀ kó handcuff sí lọ́wọ́. Ọmọ tí wọ́n làwọn ń gbà, táwọn ń fọwọ́ ń bò, àwọn fọwọ́ ń bo ọmọ tí wọ́n pé kí kọ̀ọ̀kan má ṣe. Ẹ̀yin gbọ́ ọmọ tí yín ẹ̀ ń lé fẹ́kùn pé kó pàjẹ́ torí pé fẹ́ ṣe president. Ọlọ́run á bí yín. God will certainly and definitely ask you. Sunday Ìgbòho, kí lẹ̀ṣẹ̀? Kí ló ṣe? Èèyàn mélòó ló lù ní jìbìtì? Ilẹ̀ onílẹ̀ mélòó ló gbà? Ilé onílẹ̀ mélòó ló gbẹ́sẹ̀ lé? Èèyàn mélòó ló kẹwọ́ bọdún account ẹ̀ tó jí owó? Èèyàn mélòó ló yìnbọn pa? Ọmọ yín ni o. Ẹ dẹ̀ mọ̀ pé kò lẹ́sẹ̀. Ẹ̀yin sọ pé tó bá lè kú kó kú, bó bá lè rùn kó rùn. Ṣùgbọ́n àwọn tó ń gbọ́n ọmọ tí wọ́n ṣẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé ó ṣẹ̀. Wọ́n ní ọmọ wa ni, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká torí náà ká fà kún sí tẹlòmíràn. Ìkàrẹ́ ní ọmọ ọ̀nà yọ ṣèdú bẹ̀bẹ̀rẹ̀ ọ̀nà àtorí náà rà kún ní tẹlòmíràn tọ́nà ìtọ́nà. Wọ́n rọra pọ́n nǹkan wọn lé, wọ́n gbé gẹ́gẹ́, wọ́n gbé gẹ̀gẹ̀. Ṣe bẹ́yìn ni tí yín ò jọ yín lójú? Ẹni tán bá lè rí Ìgbòho pa, ẹ pàdánù. Ṣùgbọ́n àwọn sọ fún yín pé eléyìí o, Abba Kyari wa yìí, ẹ lè pa o. What are we talking? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣépè fáwọn tó wà ní North, ẹ má ṣépè fún wọn mọ́. Wọn ò sọ máa lè ní ọmọ ọkọ ni wọ́n. Àti Màlàmí o, àti Eli Rufai o, àti Mama Daura o, àti gbogbo àwọn tó jẹ́ Bàràtáì àti Bàbá Tútù, gbogbo wọn pápátá, wọn ò sọ máa lè. Àti Buhari ní either is fake or real, wọn ò sọ máa lè. Ṣé báwọn jà fún ìran wọn ni? Wọ́n jà torí ìran wọn pé kí ìran wọn kí tiwọn má gbé. Ṣùgbọ́n kí lẹ̀yin ń jà fún? Tí ìran yín bá lè gbé, kó gbé. Tẹ́yìn bá ṣáà ti lówó, tẹ rówó private jet, tẹ rówó ra lé sí US, tẹ rówó ra lé sí London, tẹ rówó rà sí Dubai, tí anytime tó bá délẹ̀, kẹ́ káwọn ọmọ yín sí jet yín pọ́rọ́rọ́rọ́, kẹfò lọ. Àwa táwa bí àbá àdẹ̀kú, kò káyé, kò kàn yín. Irọ́ lẹ pa o. Mò ń sọ eléyìí ni torí pé tó bá dé àkókò ṣẹ́rí, ẹ kọ́kọ́ mọ kíní kan dájú pé Yorùbá yìí, Yorùbá nation yìí, a máa gbà á. Yorùbá nation yìí, a máa gbà á. Kíní kan lè fi fẹ́ kẹ́ mọ̀ ní pé tí mo fi ń tẹnu mọ́ ni pé mi ò fẹ́ ìjà, mi ò fẹ́ jà. Àfẹ́ ká kọjú síra wa. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti fẹ́ ká kọjú síra, ó sòkè padà wá lé sí i, torí tó bá tó àkókò yẹn tá a gbà tán, tẹ wá lẹ fẹ́ dé, a máa dojú ìbọn kọra wa, wàá dẹ̀ para wa dáadáa. Ọlọ́run dẹ̀ máa ti àwa lẹ́yìn láti pa yín nípakípa ni. Ọlọ́run máa bá wa la ṣíṣe, àwa la jìyà ẹ̀, a dẹ̀ máa achieve ẹ̀. But Yorùbá ní ká rìn ká pọ̀, yíyẹni yẹni ó la ṣe ń pè yín pé kẹ́ máa bọ̀. Imagine Bí inú ọmọdé àti àgbà ṣe máa dùn kí Yẹmí Ọ̀ṣínbàjò dẹ̀ mú biro, kó dẹ̀ kọ ìwé kan sílẹ̀, kó dẹ̀ tender pé mo resign as the vice president of Nigeria, that I'm no longer interested. Tí ẹ bá tún constitution yìí ṣe, ẹ jẹ́ kí Yorùbá dá dúró lọ́tọ̀, ká máa ṣe tiwa, or else mo fìwé lẹ̀, mi ò ṣe president, mi ò ṣe vice president yìí mọ́. Gbogbo àgbáyé ló máa kan sára sí Yẹmí Ọ̀ṣínbàjò pé akin ọmọ ni, wọn ò ní jẹ́ ṣe é. No, ẹ sọ́nà àwọn. Ṣé mo parọ́ ni? Ṣé mo parọ́ ni? But wọn ò ní jẹ́ ṣe é. They no go do am. Tó bá ṣe èmi ẹni máa sá àwọn ẹni ò débẹ̀ ni ò jẹ́ gbádùn yẹn ni. Ẹ lọ sinmi. Mo máa ń sọ ní gbogbo ìgbà, ìwọ tó bá ti ń ro ayé yìí pé kò jù báyìí títí ní báyìí, pé ikú ẹ̀kan ni wà ó parí, tó bá ti lè ń ro irú ẹ̀ pé anytime lẹ̀dá lè lọ, honestly speaking, believe me you, kò sí bí ipò yẹn ṣe tó, kò ní jọ ẹ́ lójú. Kò ní jọ ẹ́ lójú at all, honestly speaking. May God bless you all. Ṣé o ti sign petition tiẹ̀? O ti sign yẹn. Màá fi nọ́mbà mi síbẹ̀ ń sìn. Tó o bá ti sign, tètè message mi, sọ pé "Send me the link", kó jẹ́ kí n send the link yẹn sí ẹ kó sign yẹn. Bó bá dẹ̀ ti sign yẹn, send díẹ̀ sí èèyàn 10. Ẹ jẹ́ ká tètè parí program wa torí òjò tó ń rọ̀, ó ti máa máa pariwo sí i, ìdẹ̀ nílé pariwo sọ̀rọ̀ jù kórí má bàa máa fọ́ mi. Àìlè sọ̀rọ̀ yìí, ìyà ló fi ń jẹ mí. Ọlọ́run jọ kó kún ẹnu mi, kó jẹ́ n lè ráyè sọ̀rọ̀ díẹ̀. 07046092484. Ẹ̀yin tí a bá fẹ́ pè, ẹ́ lè pè kẹ́ ẹ dá sí o, kò sí wàhálà o. Àgbà ìpè bíi méjì mẹ́ta, òjò yẹn tún ti lọlẹ̀. 07046092484, 07046092484. Ó yá, bẹ̀rẹ̀ sí ní pè. Ó ti ń lọ bẹ́ẹ̀ yẹn, ó ti ń lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa pè. Ẹ gbọ́n sókè o. Ok, ẹ ní sùúrù, ẹ jẹ́ connect yín mọ́ Bluetooth kí gbogbo èèyàn lè gbọ́ yín.
Bluetooth mode.
A lè má gbé ju pé mẹ́ta péré.
Paired.
Ẹ má kọ sínú Facebook pé send me the, ẹ kọ sínú WhatsApp sí mi. Nọ́mbà ni mo ti fi síbẹ̀ yẹn, nọ́mbà yẹn nìyẹn. Ó yá, gbọ́n sókè, à ń gbọ́ yín.
Alright, ṣe rí nǹkan kan ló ń bá fún mi, ó dẹ̀ ṣe ń yá, mo dẹ̀ ṣe ń béèrè question yẹn lọ́wọ́ ara mi, mi ò tó lè rí ẹni dá mi lóhùn. Nígbà tí Yẹmí Ọ̀ṣínbàjò, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí gbogbo wa fetí gbọ́ tá à fojú rí, ó wá fẹ́ jẹ president. Ẹ jọ̀ọ́, ta ló lè jẹ president lé lórí náà? Ṣé àwọn Boko Haram tó ń repent sínú sójà?
Ẹ sínú sójà.
Ṣé àwọn ló fẹ́ jẹ
Boko Haram á repent, 200, 300, wọn á náà repent kúrò ní Boko Haram, wọn kó wọn sínú sójà.
Yeah, wọ́n graduate ní ọ̀sẹ̀ báyìí, ní weekend yìí, imagine. So ó mì pé àwọn people yìí, ipò lásán lọ́kàn wàá ta. Ọlọ́run ò kí ń bá wọn sọ̀rọ̀, wọ́n kàn ń fi orúkọ Ọlọ́run, wọ́n kàn fi ń bojú ni. Ọlọ́run ò kí ń bá àwọn people sọ̀rọ̀. Imagine kí Redeem máa kọ́ máa mobilize support fún Ọ̀ṣínbàjò pẹ̀lú current situation of Nigeria. Ó mì pé àwọn people yìí, gbogbo wọn from A to Z, Ọlọ́run ò kí ń bá wọn sọ̀rọ̀. Wọ́n kàn ń lo ọgbọ́n orí wọn nìkan, wọ́n kàn ń lo ọgbọ́n ìwé, ìwọ̀nba ìwé tí wọ́n kà, ìwọ̀nba òyìnbó tí wọ́n gbọ́, òun ni nǹkan tó kàn ń ṣe.
Èmi ò tiẹ̀ ráyè
Arúmọjẹ ní gbogbo àwọn people kan ń ṣe. Ojú àwọn ọmọ Yorùbá kan tí ń là dáadáa ní tí wọ́n ojú àwọn èèyàn ti là dáadáa, kò sẹ́ni tó máa tẹ̀lé kankan náà people mọ́. From the top to the bottom wọn, gbogbo àwọn pásítọ̀ tó wà Nàìjíríà, kò sí ẹni tó yẹ kó tẹ̀lé wọn mọ́. Pẹ̀lú gbogbo bó ṣẹlẹ̀ Nàìjíríà, kí gbogbo kẹ́sì máa sọ pé ẹ support èèyàn kan fún president, imagine, insult gan ló jẹ́ sáwọn ọmọ Yorùbá. So àwọn people yìí, they are just, báwo mo ṣe lè pè wọ́n ná? À ń pè wọ́n ní olórí, ṣùgbọ́n olórí burúkú ni gbogbo wọn. Olórí burúkú gbáà ní gbogbo àwọn people yìí tá à ń wò níwájú yìí. Ipò Àti owó nǹkan ni wọ́n wà fà. Gbogbo nǹkan tí Bíbélì sọ nípa owó àti ọrọ̀ ayé, àwọn bíbí wọn ò tiẹ̀, in fact, kò tiẹ̀ sí òótọ́ kankan nínú ayé wọn rárá. Kò sí òótọ́ kankan, kò sí ìbẹ̀rù Ọlọ́run kankan nínú ayé wọn. Wọ́n kàn ń tún àwọn èèyàn ni. Imagine irú Ọ̀ṣínbàjò yẹn. Ok, nísìnyí báyìí sí, mo wo kíní ọba kíní kan tó ṣe nìbàdàn, tó ń fọba kan jẹ. Ẹ wo bó ṣe ń sọ òyìnbó béèyàn gidi, tó make a speech, tó ń sọ òyìnbó béèyàn. Ṣé òyìnbó náà fi ń to ìlú ni? Ṣé òyìnbó lábẹ́ jẹ ni? Ṣé president China ṣó máa ń sọ òyìnbó ni? Àbí Russia president ṣó máa ń sọ òyìnbó ni? Àbí president Spain ṣó máa ń sọ òyìnbó ni? Tó kí làwọn ń tanra wa fún? Àwọn kan wá ń rèlè ẹ̀, ah, ó gbóyìnbó, ah, ó kàwé, ó ṣe kíní kan mú kan wò pa ẹ̀yin pípì. Báyìí lẹ ṣe ń fù lára yín báyìí. Ṣé òyìnbó náà fi ń to ìlú ni? Tó yẹ pé òyìnbó náà fi ń to ìlú, ẹni yìí ó yẹ kó ti resign ti pẹ́. Tó yẹ pé ìbẹ̀rù Ọlọ́run lèèyàn máa fi ń to ìlú ni, bí Bíbélì ṣe sọ fún wa, ó yẹ kí Ọ̀ṣínbàjò, ó yẹ kó ti resign tipẹ́ tipẹ́ before now, but kò resign. Ó wá du presidency. Redeem náà tó tún jẹ́ olórí wọn, ìyẹn náà tún support, ó wá mobilize àwọn èèyàn lára wọn, àwọn Redeem member, ó tún wá kó wọn jọ. Wọ́n wá fẹ́ ní political sector nínú church. Imagine ẹ́. Ah, Ọlọ́run ó da Ọlọ́run á rí ẹjọ́, á rí ẹ̀ kíní dá o, á rí ẹjọ́ dá gan o. Àdúrà tèmi ṣáà ní pé Yorùbá nation wa nínú ọdún yìí, kàṣà àgbà kóníkàlùkù nílò ẹ̀. A máa wo ibi táwọn olórí burúkú, àwọn àgbàyà, ibi tó máa fojú sí.
Láṣẹ Ọlọ́run, Ọlọ́run àgbà.
Contribution.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè, ẹ jẹ́ ká pè. 070 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn, 07046092484, that's the number. Ẹ pè. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ sọ fún wa, a máa send ẹ̀ sí yín. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè mí o. Ẹ jẹ́ ká gba ìpè kan àbí méjì sí. Àwọn èèyàn ti message, "Send me the link." Ó rèé o, mo ti send ẹ̀ sí ẹ o. Ta ló tún kù síbẹ̀? Ó yá, ìwọ náà gba tiẹ̀, gba tiẹ̀. Ó yá, gbóhùn sókè, ẹ máa sọ̀rọ̀ yín lọ, kébì máa send ẹ̀. Ẹ ṣé o.
Ẹ wo, ẹ ti Ọlọ́run jẹ́ sọ̀rọ̀ tán, ẹ ti parí ọ̀rọ̀. Mi ò lè parọ́ fún yín. Ẹ ti sọ ọ̀rọ̀, ẹ ti sọ gbogbo ẹbí ti là ń gbọ́. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Èmi kọ́ fẹ́ give ní pé èmi sì mo lè sọ yes, mo ti dé ṣọ́ọ̀ṣì, ayé mi lè ń dá sí, ayé mi ń dá sí. So, èmi ò ṣe ní ikọ̀ problem tí a ní Nàìjíríà yẹn ni pé láti ilẹ̀ ní ṣẹ́rí religion yẹn gọ́gọ́gọ́gọ́ ní problem wa. And àwọn passport yẹn lè fi wọ́n ti wá ní pé it's a very fast business láti brainwash àwọn èèyàn. Ṣé iṣẹ́ ìkọ́ tí mo sọ? Ṣé ní brainwash yẹn? Ok, mo tẹ gbọ́, mo kà á lé ní àbáná, pásítọ̀ kan bí a rí ti pásítọ̀ àbí ní Diamond of Fire àbí mi ò ṣàmọ̀, pásítọ̀ tó ló lọ ra hundred of acres kan láìpẹ́ yìí, bí pásítọ̀ Redeem yẹn náà lọ bẹ̀ lọ sí sẹ́ni gbogbo wọn yẹn, gbogbo scaffold, gbogbo pátápátá yẹn ni they belong to the same group caucus ni wọ́n. Ṣé ẹgbẹ́ ìkọ́ tí mo sọ?
À ń gbọ́ yín.
Caucus kan náà ni gbogbo wọn wà. Wọ́n ti sẹ́ni àwọn èèyàn ti sọnù. Mo fi Ọlọ́run fi tẹ̀lé gbogbo àwọn èèyàn ti sọnù gan. Ìjọ mo máa sọ, mo ní ìjọ tí èèyàn bá ti jáde síta, tó bá kó Nàìjíríà jáde síta, á mọ̀ pé Nàìjíríà ní Nàìjíríà wà, pé àwọn pásítọ̀ ti brainwash wọn gan. Ìjọ tí kọ̀ọ̀kan nù wọn, ẹ wo member tó wà ní review. Tẹ́lá lọ́wọ́ 75% wọn pátápátá, kì í sọ̀rọ̀ tẹnu mọ́tò tó ń lò láti 5 years, òun náà ló sì ń lò sí náà. Ẹ wá ka iye mọ́tò tí pásítọ̀ tó ń sì because ọ̀sán lọ́run. O ò lè sọ wípé òun sọ Ọlọ́run, kò síbi tọ́lọ́run kò sí. Òyìnbó á sọ fẹ́ pé kí ni òun lọ, kí ni òun lọ sí church. Òyìnbó á sọ fẹ́ pé kí ni òun lọ sí church, kí ni òun lọ sí church. O ò lè fọ́ọ̀sì òyìnbó máa lọ church now because normally wọ́n mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ṣe nǹkan tó yẹ kán ṣe.
Wọ́n mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ṣe nǹkan tó ẹ̀kọ́ ṣe fún wọn. Ṣe understand? Àti oúnjẹ ebi ò pa wọ́n, ìkọ̀kọ̀ wà á kó sí wọn, ẹ̀sìn wọn wà òkè. Ṣẹ́gbẹ́ nǹkan tó mo sọ? So gbogbo kinní yẹn, wọ́n ti kinní yẹn ti wà ńlẹ̀ already. Nàìjíríà yẹn, mo bá kan sọ̀rọ̀ last time, mo bá pàdé, mo ní ìjọ tó bá ti kó Nàìjíríà yẹn bọ́ síta, wàá mọ̀ pé yìí ní Nàìjíríà wà. Wọ́n ti gbé wọ́n sí síbẹ̀ yẹn, pé wọ́n pátápátá lọ pásọ̀ yẹn lò ó kàn wọ́n. They don't care about anybody rárá. Wọ́n ti ẹ̀ kàn sáàyìn nǹkan tó ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá rárá, kò sí nǹkan tó kàn wọ́n rárá, wọ́n fẹ́ mọ̀. Òsínbàjò yẹn, the same focus lọ́wọ́. Kò sọ èmi ò sọ ń bí níbi pé pásítọ̀ ni èmi ò ń bí níbi pé pásítọ̀ yẹn tó bá lọ sí pásítọ̀ bá ní kò ṣe pásítọ̀. Èmi fẹ́ lè di pásítọ̀ lọ́nà, mo lè ní fẹ́ di pásítọ̀, kò sọ tó bá mú mi nà. Ọlọ́run bá mi sọ̀rọ̀ náà ni, kò sọ tó mú yẹn kó pásítọ̀ náà. Ṣẹ́gẹ́tì tó gbogbo kí ni ẹ̀mí mọ̀ pé kẹ́ni Putin tó ń sọ nǹkan tí Putin jà fún yẹn, ó mọ̀ pa Nàìjíríà náà. Tí wọ́n ó pèrè kan fún Nàìjíríà last time, ó ní Africa can never be independent. Kò parọ́. Africa, because a máa ń rí àwọn white yẹn, a máa ń rí àwọn white yẹn bí Ọlọ́run. Ó ní a máa rí àwọn bí Ọlọ́run. Ẹgbẹ́ gbogbo láti òkè pátápátá, láti òkè pátápátá, ibi tí àwọn Yorùbá ti gọ̀, ibi tá ti gọ̀ sí pẹ̀lú ọgbà opposition fún wa, kò sí ọmọ, kò sọ sí bàjẹ́ yẹn. UK kọ́ elementary school ni Nàìjíríà tó òkè. Kí ló tó gba òwe tó ń wá wá Nàìjíríà? Kí ló tó gbẹmọ̀ wọn máa sọ wọn máa kú Nàìjíríà yẹn? Kò sí kíkọ olóòlébù lásán, ọmọ olóòlébù kú Nàìjíríà. Tó kí ló wá sọ? Kí ló sọ? Ẹ sọ fún mi náà. Ẹ tẹ́lẹ̀ wá kú tán, ẹ gbogbo ẹ gbogbo ẹ kẹ lò fún títí yìí, ẹ lò, ẹ máa fi lálẹ́ ní UK, ẹ máa lọ, ọmọ máa lọ kú ní Canada, ọmọ máa lọ kú ní US. Tẹ́ bá lọ tọ́ ẹ lọ tọ̀tọ̀, ẹ bá kú tán, wá sí Nàìjíríà, ẹ máa bẹ́ẹ̀rì sí Nàìjíríà. Tó gbogbo àti kò tí ì sọ nìyẹn. Gbogbo kan ló wọ́n mọ̀ tí gbogbo ẹ̀rọ ti ṣe ń lọ náà. Ìjà tí kò tí ì jà sí yìí, èèyàn tó bá ń kọ̀ bọ́ yẹn jẹ́ ìgbé olórí burúkú ní gbogbo kan tó ń lọ ni. Wọ́n mọ̀ náà to now, ṣèlú Russia ló supply Amẹ́ríkà ní yọ̀ọ̀yì. Wọn ò fẹ́ jẹ́ kíkiri yẹn pín, because normally tí wàá tí US bá bá wọn fa wàhálà, ó máa affect economy US lórí oil tí wọ́n sọ pé fifty now. Russia ló ní supply Amẹ́ríkà ní oil. Àwọn sọ fún mi, Putin tó ń jà yẹn, ṣèlú bóyá ìfà bàbá fi nìyẹn nítorí oil. Ṣé o pé US àti Europe ló pọ́ ní máa yẹn ọ̀rẹ́ títí bí Libya tó fi pa Gaddafi? Ẹwọ́ àwọn Libya sí wọ́n ti di kúrú, wọ́n jalè, wọn ní fẹ́ wọn ní kankan mọ́ over many years now, because wọ́n fẹ́ try láti fẹ́ ṣe fún Russia nìyẹn. Wọ́n fẹ́ lò Putin láti gun down Putin, láti lè take over gbogbo nǹkan tí Russia ní. But Putin ti mọ̀, because ó wà ní wọn, àwọn lọ ní ìgbà ISM, second highest nuclear bomb now. Wọ́n lè destroy. Wọ́n ní weapon yìí lọ́wọ́, wọ́n bẹ̀rù ẹ̀. Kí àwọn ti dàgbà níta wọ́n wùsọ̀ Ọ̀ṣínbàjò, ta ló jẹ́ Ọ̀ṣínbàjò? Ta ló jẹ́ Ọ̀ṣínbàjò? Ṣe bọ́ọ̀sì wo ló wà? Ta ló mọ̀? Èmi ò fẹ́ tó jẹ́ bẹ́ẹ̀ náà. Ẹ tó kọ́ mẹ́tọ́ máa tí tó kọ́ mẹ́tí UK tó ń lọ school, wọ́n ṣe kó tó wá Nàìjíríà àbí àgbègbè wọn ní kú lọ tó possible ni tó kọ́ máa ń bọ̀ tó bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe jàre, ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láàyè. Ẹ ṣeun, ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láàyè. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó yá, ẹni tó bá fẹ́ contribute, àkókò kan ti lọ tó. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Nọ́mbà tí mo fi sí ìta tí mo pín nìyẹn, òun lẹ máa contact. Ẹ̀yin tí ẹ bá fẹ́ sign petition, tí ẹ bá tí ì ní link yẹn, ẹ send message sí nọ́mbà yẹn, 07046092484 láti WhatsApp. Ẹ send message síbẹ̀ pé "Send me the link", màá send ẹ̀ sí yín. Kò ní bàjẹ́ fún yín. Mo dúpẹ́. Èmi ò sọ eléyìí láti yájú sí Yẹmí Ọ̀ṣínbàjò, mi ò sọ eléyìí láti yájú sí Olúrẹ̀mí Tinubu, mi ò sọ eléyìí láti yájú sí ẹnikẹ́ni, ṣùgbọ́n mo sọ nítorí ọ̀rọ̀ Yorùbá tó jẹ mí lógún, tó jẹ mí lọ́kàn. Ẹ gbèrò, ẹ rò ó, kẹ́ wò bóyá òtítọ́ ọ̀rọ̀ ni mo sọ tàbí ìsọkúsọ. Tó bá dẹ̀ jẹ́ sọkúsọ, ẹ mú eléyìí tó bá ṣe kókó níbẹ̀ kẹ́ lò. Ìdí tèmi fi ń sọ nìyẹn pé kò tí ì bàjẹ́, bíbà ló bà. Yẹmí Ọ̀ṣínbàjò, kò tí ì bàjẹ́, bíbà ló sì bà. Ó sì lè padà sẹ́yìn láti rántí ìran ẹ̀. Àmọ̀ràn mi nìyẹn o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ó yá, ẹ bá mi pín, ẹ ṣí ẹ, ẹ̀yin ti YouTube, ẹ pín, kò ní bàjẹ́ fún wa. God will bless you. Ọ̀la la tún máa pàdé. Iṣẹ́ ń tẹ̀síwájú. Tó o bá tí ì sign petition, o fẹ́ kú sóko ẹrú ni o. Àyàfi tó bá yẹ pé ò tí ì gbọ́ ọ̀, o ṣẹ̀ṣẹ̀ ń gbọ́.
Tó bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, message mi pé jọ̀ọ́, mo need link, màá send ẹ̀. Tó bá dẹ̀ send, tó bá ti ṣe tán, make sure pé o send ẹ̀ séèyàn 20 látòrí fóònù ẹ̀ ọ̀ jù bẹ́ẹ̀ lọ, 20 sókè. Tó bá send ẹ̀ fẹ́yàn 19, ò ṣe nǹkan kan o. O gbọ́dọ̀ látòrí 20 sókè, o gbọ́dọ̀ send ẹ̀ sí wọn pé ó yá, sign yẹn, sign yẹn, sign yẹn, sign yẹn, kọ́ dẹ̀ sign yẹn. Ó nọ́mbà yẹn kéré gidi, ó dẹ̀ múnú bí mi, ó kọ mí lómi níjẹ́ tí ẹ̀ wo ibi tó dé. Bàtí mo wò lẹ́ẹ̀kan, 90 something ni, 90, bóyá 97 àbí 98. Jẹ́ kí n wo nọ́mbà tó dé sí, bóyá ó ti wọ 100. Ọpẹ́ ní fọlọ́run, ó ti wọ 102. Ògo ní fọlọ́run. Kó tó di ọ̀la, kò sí nǹkan tó ní kó má wọ 150 tàbí jù bẹ́ẹ̀ lọ. Tá a bá mú ní ẹ bá mú lọ́kùnkúndùn tẹ̀ ṣiṣẹ́. Ah, ah. Àwọn tó wà nínú campus nìkan gan, wọ́n ju 20,000, 30,000 sometimes. Ẹ jòkó gbàtẹ́ ti so jẹ́ pé gbogbo àti sọra wa dẹrú, àti jẹ́ kí Christian àti wá di ẹrú fún Kristẹni tá à ń pariwo yẹn gan. Kì í ṣe Kristi la dẹrú fún, bí i ṣe àwọn tó pera wọn ní Kristẹni, tó pera wọn ní pásítọ̀, àwọn pásítọ̀ ní business, àwọn olè, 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 oníjẹgúdújẹrá, àwọn olè aláìlérò, aláìmara, ìránṣẹ́ Sátánì, Satan, agent of the devil. A máa pàdé jáde. Jókòó ẹ sínú ilé, kó gbàdúrà sọ́lọ́run, kọrin láti inú ọkàn ẹ, kọrin ìyìn, kó yin Ọlọ́run ẹ lógo, kó gbàdúrà sí, ó máa gbọ́. God is everywhere. Tọ́pẹ́ Àlàbí gan ti sọ, ó ní ibi gbogbo ló wà, ah, ibi gbogbo ló wà, Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà, ibi gbogbo ló wà, kò síbi tẹ́wọ́ Ọlọ́run sí tí ò sí o. Ibi gbogbo ló wà, Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà gan, ibi gbogbo ló wà, kò síbi tí Ọlọ́run ò sí. Bó wà nù toilet, bó pè á dáhùn. Kì í ṣe dandan kó jẹ́ pé inú chọ́ọ̀chì tán kọ́ tó jẹ́ pé ẹ̀jẹ̀ gan ló ń ṣàánú ẹ̀, ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé lu jìbìtì fi kọ́ ni olóòrùn lọ́bẹ̀. Ọlọ́run ò gbébi rúdurùdu, Ọlọ́run gbébi rúdurùdu. Tó bá ti ṣe àyípadà ìwà rádaràda tán wù yẹn, jòkó ẹ sí Ọlọ́run, kọ́ ìwọ àtàwọn ọmọ ẹjọ́ jòkó sínú ilé yìí, kẹjọ sí Ọlọ́run. Bye bye, àá pàdé lọ́la. Mi ní sọgbọ́ ẹ̀tàn lé ọmọlúkà ni mo jẹ́ ẹ̀pin òṣè.